Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Pé ojú wa tún rí ọdún tuntun. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
That we are able to witness the new year. All glory to God.
Ọlọ́run tún kà wá mọ́ àwọn alààyè ní 2024.
The Lord count us among the living souls in the year 2024. All glory to God.
Ọlọ́run tí ò jẹ́ kí ọ̀rọ̀ yóò kú last year.
The Lord who never allowed this world to end last year.
Ah, Bàbá, ògo ni forúkọ rẹ o.
Father, all glory to your name.
A tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò 2024.
We have started the journey of year 2024.
A ò lè dárìn láìsí wọ.
We can't journey it without you.
Ìwé orin wá wípé láìsí rẹ n kò lè dárìn.
Our hymn says, "Without you, I can't go alone."
Nítòótọ́, a ò lè dárìn láìsí rẹ o.
And truly, without you, God, we can't go anywhere.
Máa bá wa lọ lọ́dún yìí o.
Go with us this year.
Má jà á fẹsẹ̀ kọ́.
Do not let us stumble.
Má jà á ṣubú lójijì.
Don't let us fall suddenly.
Bàbá, mú wa rìn ní àrìnyè.
Father, make us end well.
Ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ agbára.
Let your word perform mightily.
Gbogbo àwọn tá a jọ wà ní studio.
Those of us in the studio.
Interpreter, interpreter one, interpreter two, àwọn ẹni tó ń ka Bible, engineer wa, àti èmi náà, Bàbá, àti gbogbo àwọn olólùfẹ́ wa.
Interpreter, interpreter one, interpreter two, the Bible reader, our engineer, including myself, Father, and all our beloved ones.
Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wà lórí wa o.
Let your grace be upon our lives.
Jésù, Nàìjíríà kó wà lálàáfíà o.
Jesus, let Nigeria be at peace.
Ogun State kó wà lálàáfíà.
Let Ogun State be at peace.
Àti ilé kọ̀ọ̀kan.
Both household.
Jésù Olúwa wa.
In Jesus our Lord, amen.
Mo kí wa pé a kú ọdún tuntun.
I greet us happy new year.
Ọdún yìí á tù wá lára.
This year shall bring comfort to us.
Àkórí wa ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun ni èmi ò tọ́, èmi ò fojú mi tọ́ ọ.
Our topic for the beginning of the new year is I will guide thee with my eye.
Èyí ní ọjọ́ kẹta oṣù kìíní 2024. Hallelujah.
Today is on the 3rd of January, year 2024.
Psalm 32 verse 8.
Psalm 32, verse 8.
Verse 32 verse 8. Yes.
Èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
Amen.
Èmi ò sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn.
Amen.
Èmi ò máa fi ojú mi tọ́ ọ.
Hallelujah.
I will instruct thee and teach thee in the way which thou shalt go.
Amen. Amen.
I will guide thee with my eye.
Orin bàbá kan ní pé à ń jáde lọ lónìí Olódùmarè.
What the song of our father says, we are going on this morning.
Jíjáde wa ká má pàdé àgbákò.
Our going out, don't let us encounter evil.
Ohun tó jẹ́ là ń wá lọ bàbá.
It is what we are looking for, our daily bread.
Ká má pàdé ohun tí yóò jẹ wá.
Do not let us encounter what will devour us.
Bàbá, ọ̀rọ̀ rẹ sọ pé ẹ lọ, ẹ máa kéde, ẹ máa wàásù fún gbogbo ayé.
God.
Òun làwa jáde ní ìbẹ̀rẹ̀ ọdún yìí o.
Your word say, "Go ye thee into the world and proclaim the gospel of Christ."
Láti wàásù ọ̀rọ̀ rẹ.
And here is what we are doing to preach your word.
Ẹ máa bá wa lọ o.
Go with us, Lord.
Àmín.
Amen.
Ọlọ́run ọ̀gá ògo á bá ọ rìnrìn àjò ọdún yìí.
God of hosts. We journey with you this year.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọdún yìí á tura, kò ní le koko mọ́ mi.
This year will be better and peaceful. It won't be hard.
Ọdún yìí á tura, kò ní le koko mọ́ mi.
This year will comfort us and it won't be evil.
Ohun tí mo dáwọ́lé á yọrí.
Whatever you lay your hands on will succeed.
Ohun tí mo béèrè lolúwa yóò ṣe.
Everything we ask for, the Lord will do it.
Ọdún yìí á tura, kò ní le koko mọ́ mi.
This year will comfort us.
Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ fi ìlérí Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ lé ọ lọ́wọ́ fún ọdún
I want to hand over the promises of God and His covenant for you for this year.
Fún ìrìn àjò rẹ ní 2024.
For your journey this year, 2024.
Kí ìrìn àjò rẹ lè rọ̀ ẹ́ lọ́rùn.
So that your journey will be smooth and easy.
Àti kí wọ́n bá sọ àkókò rẹ nù.
For you not to waste your time.
Àti kí ìrìn àjò rẹ lè dájú.
And for your journey to be sure.
Ìlérí Ọlọ́run ní fún ọ pé èmi yóò fi ojú mi tọ́.
The promise of the Lord for you I will lead thee with my hand.
Ọlọ́run kì í fa àwọn ọmọ rẹ̀ sílẹ̀.
The Lord do not forsake his children
Tí wọ́n bá fún un láàyè.
once they allow him.
Èmi Olúwa yóò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
He said, "I, the Lord, will lead thee in thy way.
Àti pé èmi ẹlẹ́dàá rẹ yóò kọ́ ọ lọ́nà tí ìwọ yóò rìn.
And I, your creator, will instruct you the way in which you will go."
Ọ̀rọ̀ Olúwa pé òun ó jẹ́ akọ́nimọ̀ọ́rìn rẹ.
The word of God. The word of the Lord told us that he will be your coach.
Tí o bá lè fi àyè gba Ọlọ́run nínú gbogbo ìrìnàjò rẹ.
Once you can allow God in all your journey,
Kí ìrìnàjò rẹ ní 2024 lè pé ọ.
so that your journey this year 2024 can suit you, and so that it can be easy for you.
Àti kí ó lè yá ọ. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Bí o ti bẹ̀rẹ̀ ìrìnàjò 2024.
As you've started the journey year 2024, the Lord will not neglect you.
Ọlọ́run kò ní dá ọ dá. Ìwọ ò ní ṣi ẹsẹ̀ gbé.
You will not take wrong steps.
Ìwọ kò ní ṣi ìrìnrìn.
You will not go astray.
Máa ṣe àmín.
Amen.
Ìwọ kò ní sọnù.
Amen. You will not be found wanting.
Ìwọ kò ní ṣi ilẹ̀ tẹ̀.
Amen. You will not step wrongly.
Ìwọ kò ní torí bọgbó.
Amen. You will not go to the wrong place.
Ilẹ̀ tó bá tẹ̀, Ọlọ́run yóò gbà fún ọ.
Amen. Every land you step your feet on, the Lord will take it for you.
Bí o ti ń rìn ìrìn àjò ọdún 2024,
As you are embarking on the journey of year 2024, amen.
ẹ̀gún ayé kò ní gún ọ.
The worldly storm will not shook you.
Ìtàkùn ayé àìfojúrí kò ní kọ́ ẹ lẹ́sẹ̀.
The invisible rule of the wicked ones will not stumble you.
Ìwọ kò ní rìn lọ sínú ìparun ní orúkọ Jésù.
You will not walk into destruction in Jesus' name.
Ní ọdún 2024, ìwọ á jọba.
Amen. In the year 2024, amen. You will rule.
Àmín.
Amen.
Agbára tí ń ba ọdún jẹ́ kò ní ba ọdún yìí jẹ́ fún ọ ní orúkọ Jésù.
Amen. The power that destroyed the year will not destroy this year for you.
Ayọ̀ ni wàá rí nínú ọdún yìí.
You will see joy this year.
Gẹ́gẹ́ bí Olúwa ti ṣèlérí fún ọ ní ìbẹ̀rẹ̀ ọdún 2024, Olúwa yóò mú ìlérí rẹ̀ ṣẹ ní orúkọ Jésù.
As the Lord has promised you, the beginning of year 2024, the Lord will fulfill his promise in the name of Jesus.
Àmín. Ní ọdún 2024, wàá máa lọ ire, wàá máa bọ̀ ire.
Amen. Year 2024, amen. You will go safely. You will come safely.
Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé.
Amen. You will not fall into the hands of the kidnapper.
Kò ní bọ́ lọ́wọ́ rẹ.
Amen. Goodness will not drop off you.
Ìwọ kò ní kàgbákò.
You will not encounter evil.
Sátánì kò ní bọ́dún yìí jẹ́ fún ọ.
Amen. Satan will not destroy this year for you.
Ọdún 2024 á dùn fún ọ o.
Year 2024 will be sweet for you.
Wàá rí bá ti ṣe.
You will prosper and you will make it.
Wàá rọ́nà gbégbà. Á dùn fún ọ.
Amen. It will be sweet for you.
Ọlọ́run yóò fi oyin sí ayé rẹ.
Amen. The Lord will add sweetness into your life.
Ọdún yìí kò ní korò fún ọ.
Amen. This year will not be bitter for you.
Wò ó, ìwọ nílò ìtọ́ni Olúwa nínú ọdún yìí
See, you need the leading of the Lord this year
kí o má bàa fi ọdún tuntun yìí ṣòfò
so that you not waste this new year.
àti kí ìrìn rẹ ní ọdún 24 lè so èso ayọ̀.
And so that your journey this year can be fruitful.
Yorùbá wípé ta ló mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kí ó wá wí?
Yoruba, they say, who is capable of backing a baby like the mother?
Ó ní kò sí.
He said, no one.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kò sẹ́ni tí ó mọ̀nà bí ẹni tí ó jẹ́ ọ̀nà fún ara rẹ̀.
Likewise, no one knows the way better than the way himself.
Torí ó mọ ọ̀nà tí ó lọ sí ìyè.
Because he knows the way that ends into life.
Ó mọ ọ̀nà tí ó lọ sí ìparun.
And he knows the way that ends into destruction.
Ṣùgbọ́n Olúwa kò fẹ́ kí o rìn ní ọ̀nà ìparun.
But the Lord do not want you to walk into the ways of destruction.
Àti ní ọ̀nà ègbé.
And in the ways of destruction.
Ló ṣe wípé èmi ó máa tọ́ ọ.
That is why he says, I will lead thee.
Nítorí náà, Bíbélì wípé ọ̀nà kan wà tí ó dàbí pé ó dá lójú ènìyàn, ṣùgbọ́n òfin rẹ̀ ní ikú.
Therefore, the Bible says, there is a way that seems to be better in the first sight of man, but the end is the death.
Mo gbàdúrà, ìwọ kò ní rìn ní ọ̀nà ikú.
I pray. Amen. You will not walk in the ways of death.
Nítorí náà, jẹ́ kí ẹni tí ó ń jẹ́ ọ̀nà tọ́ ọ
Therefore, let the way himself lead you so that you can have peace.
kí o lè ní ìsinmi. Ìwé Jeremáyà orí 6 ẹsẹ̀ 16.
Jeremiah chapter 6 verse 16.
Ìwé Jeremáyà orí 6 ẹsẹ̀ 16.
Jeremiah chapter 6 verse 16.
Ẹ jẹ́ ó ká gbọ́ ohun tí ó wí.
Let's see what it says.
Yes.
Olúwa wí.
Báyìí lolúwa wí.
Ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, èwo ni ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò rìn.
Thus says the Lord, stand ye in the ways and see, and ask for the old path, where is the good way, and walk therein, and ye shall find the rest for your soul. But they said, we shall not walk therein.
Wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run yìí.
According to the word of God,
Ọ̀nà dáradára tí í ṣe ọ̀nà ìgbàlà.
the better way, which is the way of salvation,
Níbẹ̀ nìkan ní ìsinmi aláìlẹ́gbẹ́ wà o.
there is a peace that is uncomparable.
Nítorí náà lolúwa ṣe sọ fún ẹ pé ibẹ̀ ni kó rìn kó lè ní ìsinmi.
And that is why the Lord asks you to take the path so that you can have peace.
Tí wọ́n bá ti lè rìn níbẹ̀, wàá rí ìsinmi.
And once you are able to walk therein, you will have peace.
Má ṣe agídí.
Don't be stubborn.
Má mú ọkàn le.
Don't harden your hearts. Do the will of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ yìí.
Listen to this word.
Ọkùnrin kan ń sọ ìrírí ayé rẹ̀ fún mi.
A man was sharing the testimony of his life to me.
Pé òun gbìyànjú púpọ̀ láti dọ́gbọ́n sí i
That he tried a lot in order to just go astray, in order to be rich.
kí òun lè ní owó. Ṣùgbọ́n pàbó ló já sí.
But everything ended in vain.
Ó wí pé ní àkókò kan tó fẹ́ ṣe oògùn owó, bàbá tí ó fẹ́ ṣe é wípé àwọn máa gbé ọmọ odó lé lọ́wọ́,
He said he got to a state that he wanted to go for ritual. The man that wanted to do it told him that they will give him a mortar,
pé ohunkóhun tó bá ti yọ nínú odó kí ó gún.
that whatever that appeared there that is going to back pound it,
Pé ẹni tó bá fẹ́ràn ló máa yọ.
that he is the one that he loved most that will appear.
Ọkùnrin pé òun kò ṣe.
The man said he's not interested.
Ó tún pé òun lọ sí ibòmíràn.
And he said he went to another place.
Ẹni tó fẹ́ ṣe oògùn owó yẹn fún wípé kò ní dàpọ̀ mọ́ ìyàwó rẹ̀ mọ́.
The herbalist said he will not have any intercourse with the wife anymore.
Bí kò ṣe obìnrin tá a máa wá ní òru nínú ẹ̀mí.
Except the spirit, the woman that will be coming at the midnight in spirit.
Ọkùnrin yìí pé òun kò ṣe.
The man said he's not interested.
Pé àwọn ènìyàn lè tè mọ ohun tó pé òun dọ́gbọ́n sí.
That people will quickly know that he went to ritual.
Ó tún lọ sí ibòmíràn.
He went to another place because he did not have peace.
Nítorí kò ní ìsinmi. Nítorí kò rìn ní ọ̀nà ìgbàlà.
Because he doesn't way in the way, he doesn't walk in the ways of salvation.
Ní ọ̀nà tó Ní ọ̀nà tó lọ sí Calvary.
The ways that lead to Calvary, Of which except the ways of devil.
Bí kò ṣe ọ̀nà èṣù. Ọ̀nà tó lọ sí Calvary nìkan ló ń fihàn ní ìsinmi àti ìfọ̀kànbalẹ̀.
It is only the ways that lead to Calvary that can give one peace.
Ibẹ̀ náà lèmi náà sọ fẹ́ pé kó gbà.
And that is where I am leading you to.
Ibẹ̀ ni ayọ̀ wà àti ìrètí.
That is where there is peace and hope and joy.
Ó tún di ọjọ́ kan. Ó dé ọ̀dọ̀ ẹlòmíràn.
And one day again, he got to another place.
Bàbá wí fún pé kí ó lọ wá abuké wá.
The man told him he should go and look for a man with bank horn.
Ọkùnrin yìí sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta.
And the man told three of his friends they were looking for the bank.
Wọ́n jìjọ ń wá abuké kiri. Bí wọ́n ṣe rí abuké, wọ́n pa.
They're looking for a man with bank horn. They killed him.
Ohun tí bàbá ẹ̀ sọ wọn ni pé ẹni tó kú, abuké tó kú fúnra ẹ̀ nìkan wá.
And the instruction was that they shouldn't kill, that he should be the one that died himself.
But àwọn pa abuké.
But they were the one that killed him.
Wọ́n ṣe bí wọ́n ti máa ṣe.
They did it accordingly.
Kí bàbá tó parí iṣẹ́, bàbá wípé kí wọ́n lọ gbẹ́ kòtò
Before the man finished the work, the man told them that should go and dig a pit.
kí ó jì gidigidi.
It should be very deep.
Pé bí ó bá ti jì tó ni owó máa ṣe kún kòtò.
That as deeper it is, as the money will fill, fill the pit.
Bàbá parí iṣẹ́.
The man finished the work.
Wọ́n ṣe bí wọ́n ti máa ṣe.
They finished the whole work.
Ìgbà tó máa padà dé kòtò tí wọ́n máa fẹ́ kó owó.
By the time he gets to where he digged and he packed money, truly, money has filled the pit.
Nítòótọ́ owó ti kún gbogbo kòtò yẹn. Abuké tí wọ́n gbẹ̀mí rẹ̀
The man with bank haunch that was killed stood on the money with heart.
ni ó dúró sórí owó pẹ̀lú àké tí kò sí ẹnikẹ́ni nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó lè mú ohunkóhun.
No one among them can take the money.
Ìwọ tí ò ń gbọ́ ọ̀rọ̀ agbára yìí, fún ọkàn rẹ ní ìsinmi nínú Jésù.
You, my listener, give your heart peace in Jesus.
Nítorí ní ọ̀dọ̀ Jésù ní ìsinmi, àlàáfíà àti ìfọkànbalẹ̀ wà.
Because in Jesus alone you have peace and comfort.
Torí náà ni ìwé Matthew 11:28 ṣe wípé.
That is why Matthew 11:28 Matthew 11:28 says, "Come ye unto me, O ye that labor, that have been burdened, and I will give peace unto thee."
Matthew 11:28 wípé. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi ó sì fi ìsinmi fún ọkàn yín. Arákùnrin, pápá ìwọ ọ̀dọ́, kò sí ìsinmi ní ibòmíràn.
Brethren, you youth especially, there is no peace elsewhere except in Jesus.
Ọ̀dọ̀ Jésù nìkan ní ìsinmi wà. Wo ìlérí yìí, kò lè yẹ̀.
Look at this promise. It can never fail.
Ní èyí pé èmi ò fún ọ ní ìsinmi.
The Bible says, "I will give thee peace."
Kí ni ó máa dá ọ dúró tàbí ó máa dí ọ lọ́wọ́ tí o kò ní fi wá sí ọ̀dọ̀ ẹni tí ó ní ìsinmi ní ìkáwọ́?
What will stop you or will hinder you that you won't be able to come to he that has peace at hand?
Tètè mú kúrò.
Quickly take that hindrance away.
Gbọ́ Mark orí 10 ẹsẹ̀ 49.
Mark chapter 10 verse 49.
Nígbà tí Jésù wí fún àwọn ènìyàn pé ẹ pè Bátímẹ́ù wá.
Why Jesus told people that "Call Bartimaeus for me."
Ẹsẹ̀ 10 wípé ẹsẹ̀ 50, ẹsẹ̀ 50, 50.
The verse 10. 50. Verse 56.
Mark 10 verse 50.
Mark 10 56.
Bíbélì pé Bátímẹ́ù bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
The Bible says Bartimaeus pulled off his clothes.
Ó túmọ̀ sí pé ohun tó lè di lọ́wọ́ tàbí gbé ṣubú láàrin ọ̀pọ̀ ènìyàn, ó bọ́ sọnù.
Meaning, what can hinder him or make him fall in the midst of crowd? He pulled it off.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ohun gbogbo tí ó lè di ọ lọ́wọ́ nínú ìrìn àjò rẹ nínú 2024 sí ọ̀nà ìgbàlà,
Likewise, everything that can hinder you in this year 2024 to the way of salvation, take them away and come to Christ, the fountain of life.
mú kúrò kí o tọ̀ Jésù wá. Orísun ìyè. Á fún ẹ ní ìsinmi.
He will give you peace.
Á fi ọkàn rẹ balẹ̀.
He will give you rest.
Wá gbọ́, ìwọ á sì yè.
And hear me. And you shall live.
Hallelujah.
Hallelujah.
Arákùnrin àtàrábìnrin,
Brothers and sisters, my beloved, receive the direction from the Lord so that your ways can be fast
olùfẹ́, gba ìtọ́ni látọ̀dọ̀ Olúwa kí ìrìn rẹ lè yá àti kí o lè dé ibi àyè rere tí Olúwa ti pèsè sílẹ̀ fún ọ.
and so that you can get to a better place that the Lord has prepared for you.
Wo Dáfídì nígbà tó fẹ́ gbé ìgbésẹ̀ láti lọ sí ìrìn àjò, ó tọ̀ Ọlọ́run lọ wípé Samuel kejì orí 2 ẹsẹ̀ 1.
Look at David. Why David wanted to take a step in order to travel, he went to God that Second Samuel chapter 2 verse Second Samuel chapter 2
Samuel kejì orí 2 ẹsẹ̀ 1.
Ó sì ṣe lẹ́yìn èyí, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa pé, kí èmi kó gòkè lọ sí ọ̀kan ní ìlú Júdà wọn níbí? Olúwa sì fún un pé, gòkè lọ. Dáfídì sì wí pé, níhà ibo ni kí èmi kí ó lọ? Òun sì wí pé, ní Hebroni.
Yes.
And it came to pass after this that David inquired of the Lord, saying, "Shall I go up into any of the city of Judah?" And the Lord said unto him, "Go up." And David said, "Whither shall I go up?" And he said unto Hebron.
Wàá gòkè lọ́dún yìí o.
Amen.
You will mount the top this year.
Wàá débi gíga lọ́dún yìí o.
You will mount the top this year.
Mọ ó ṣe gba ìtọ́ni lọ́dọ̀ ẹni tó mọ̀nà.
But why don't you receive the leading from he that knows the way?
Ẹni tó jẹ́ ọ̀nà fúnra ẹ̀.
The one that is the way himself.
Jẹ́ kó tọ́ ẹ̀.
Let him lead you.
Má kàn lọ síbi tó wù ọ́.
Don't just go to anywhere you like.
O fẹ́ gbalé.
You wanted to rent an apartment?
Béèrè lọ́wọ́ ẹ̀.
Inquire You wanted to travel abroad?
O fẹ́ rìnrìn àjò. Lọ sí ibi òkè òkun. Béèrè lọ́wọ́ ẹ̀.
Ask from him.
Etí Ọlọ́run rẹ kò di.
Your God is not there.
Ó mọ ibi tó ń lọ.
He knows where you are going.
Ó mọ bíbẹ̀ ṣe rí.
He knows where how the place is.
Bóyá ibẹ̀ máa sàn ẹ́.
Peradventure it will be better.
Bóyá kò rárá. Ó mọ̀.
And if it will not, he knows.
Torí ẹ̀ ní Dáfídì ṣe béèrè.
That is why David asked, "My father, where shall I mount?"
Bàbá, ibo ni gòkè lọ? Lọ́dún yìí, ní 2024, wàá gòkè.
This year, year 2024. Amen. You will mount the top.
Wàá gòkè ògo.
Amen. You will get to the place of glory.
Wo òkè tí àwọn ò rí gùn nínú ìran rẹ, ìwọ máa gùn.
Amen. You will get to the greater place where they couldn't get to in your generation.
Ní Hebroni tí Olúwa ní pé kí Dáfídì lọ.
At Hebron, where the Lord asked David to go.
Níbẹ̀ ni gbogbo àwọn ènìyàn Júdà ti tọ̀ ọ́ wá wípé
There, all the people of Judah went to him that he should come and rule over them.
kí ó wá jọba lórí wọn. Ìgbà tí ìjọba rẹ̀ pé ọdún 7 pẹ̀lú oṣù 6.
While his kingdom clocked 7 years and 6 months,
Ní ìgbà náà ni gbogbo ẹ̀yà 10 ìyókù Ísírẹ́lì tún tọ̀ ọ́ wá
then all the 10 tribes of Judah came to him in Hebron as well, in order to make him king over all Israel.
ní Hebroni láti wá fi jọba lórí gbogbo Ísírẹ́lì. Wò ó, nínú àwọn ọmọ bàbá rẹ̀,
See. Among your siblings,
ìwọ ló máa jẹ́ olórí wọn.
Amen. You shall be the head.
Wàá rí pé wọ́n lọ mú Jẹ́fta ní àárín àwọn ènìyàn àti òlọ́la tó lọ jókòó sáàárín wọn.
You can see that they went to look for Jephthah. Among those, they went to bring him amidst those that are visionless.
Wá jọba lórí wa.
He said, "Come and rule over us."
Ó sì jọba lórí wọn.
And he became their king.
Ìwà jọba.
Amen. You become king.
Ilé bàbá rẹ̀ wàá jọba.
In your father's house, you become king.
Ní ìlú rẹ̀ wàá jọba.
In your city, you become king.
Láàárín àwọn ẹgbẹ́ rẹ̀ wàá jọba.
Among your mates, you rule.
Ṣùgbọ́n gba ìtọ́ni lọ́wọ́ ẹ̀ o.
But receive the leading from him.
Òun ló mọ ohun gbogbo o.
He knows it all.
Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
Àmín.
Amen.
Ìlérí Ọlọ́run ṣẹ fún Dáfídì.
The promise of the Lord came to pass in the life of David because the Lord leads him.
Nítorí Olúwa tọ́. Wọ́n tí ò ń gbọ́ ìwàásù yìí.
You that you are listening to this message, once the Lord leads you, it is sure that your journey will be fruitful.
Tí Olúwa bá ti tọ́ ẹ, ó dájú pé ìrìn àjò rẹ á so èso ìgbàlà. Ará, má sunkún mọ́.
Brethren, weep no more.
Olúwa wà ní etí ọ̀dọ̀ rẹ láti tọ́ ọ ní ìṣísẹ̀ tí ó kàn
The Lord is near you in order to lead you so that to take the next step.
fún ọ láti gbé ní ọdún 2024.
The next step that you have to take in this year 2024.
Ní orúkọ Jésù, kí Olúwa dẹ òróró ìtọ́ni lé ọ lórí.
In Jesus' name. Amen. The Lord anoints you with the oil of leading.
Bákan náà, ìwé Samuel orí kìíní, Samuel kìíní,
Also, the book of 1 Samuel,
orí 30, ẹsẹ̀ 7 àti 8.
verse 30, Chapter 30, verse 7 and 8.
Nígbà tí ọkàn Dáfídì pòrúurú,
While David's heart was troubled,
tí àwọn ará Amẹ́lẹ́kì ti kó ìyàwó àtàwọn ọmọ rẹ̀ lọ,
that the Amalekite had encamped his wife and his children, and his and the wife of his soldiers.
àtàwọn ọmọ ogun rẹ̀, ìyàwó àwọn ọmọ ogun rẹ̀. Ìgbà náà ni Dáfídì béèrè aṣọ éfódù
Then David asked for the cloth of ephod in order to inquire of the Lord of the love of the Lord.
láti lè fi béèrè ìfẹ́ Ọlọ́run. Ẹsẹ̀ kẹjọ wípé Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé kí èmi kí ó lépa ogun yìí bí?
Verse 8 says, and David inquired of the Lord, For me, should I pursue this battle?
Èmi lè bá wọn bí?
Can I get them?
Ọlọ́run sì dá lóhùn pé lépa, nítorí pé ní bíbá ìwọ ó bá wọn, ní gbígbà wọ́n sì rí wọn gbà.
And the Lord answered, pursue, because you will surely get them. In taking over, you will take over.
Jẹ́ n gbàdúrà fún ọ níbi tí mo dé yìí.
Let me pray for you at this point.
Gbogbo ìlépa rẹ ní ọdún 2023 tí o kò lè bá,
Every of your pursuit that you couldn't get in year 2023.
bí o ṣe bẹ̀rẹ̀ ọdún yìí ní January yìí, wàá lè bá.
Amen. As you started this year, January, you will get it.
Ẹlòmíì gbìyànjú láti tó kọ́ pé kò ń ṣègbéyàwó.
Majority tried that last year to get married.
Nítorí kò sí owó, kò lè ṣe é.
Because there's no money, they couldn't do it.
Ohun gbogbo tí ó wù ẹ́ lọ́kàn láti ṣe
Every good of your heart's desire in this year 2024.
ní 2024 yìí, pẹ̀lú ìrọ̀rùn ni wàá gbé ṣe.
Amen. You will do them with ease.
Wàá lé, wàá bá, wàá gbà á, wàá lò ó, wàá láyọ̀ ní orúkọ Jésù.
You will pursue. You will take over. You will recover. You will use it. Amen. You will have joy. In Jesus' name.
Àmín.
Amen.
Ó mi rántí ìrírí obìnrin kan.
It made me remember the testimony of a woman.
Ẹ̀rí ẹ̀. Age of 27 ló marry.
She got married at the age of 27.
Virgin sì ni.
And she married as a virgin.
Ó náà ti mọ̀ pé lóṣù 9 ń sìn ọmọ wa ó máa bímọ.
She said, her belief was that within 9 months she would conceive and give birth.
Ọdún kìíní, ah, kí ló dé?
First year, what happened?
Lẹ́yìn náà wá ní pé káwọn lọ sí hospital.
And after that, she said, I wanted to go to the hospital.
Gbà tó dé hospital, wọ́n ní ó ní high infertility tí kò lè bímọ láíláí torí pé kò ní ẹyin.
I want to get there. She was diagnosed of high infertility.
Ó tún lọ síbòmíì, òun àtọkọ ẹ̀.
She went to another place.
Bákan náà ni.
Same thing.
Ohun tó wá ṣẹlẹ̀ ni wípé ńṣe ni bàbá ìyàwó wa pe ọkọ.
And what happened was that The father-in-law, that is the father to the bride, called the husband.
Jẹ́ kí ìyàwó rẹ̀ wá bá mi.
Let your wife come and meet me.
Ó wá lọ bá.
He went there.
Bàbá, ìyàwó àti màmá.
Father, the wife, and the mother.
Ó dorí òkè.
They went to the mountain.
Ọjọ́ 3 ló lọ lò.
3 days on the mountain.
Lọ́jọ́ Friday.
On Friday.
Wọ́n kú bẹ́ẹ̀ lálẹ́ Sunday.
They left there on Sunday.
Wọ́n lÓlúwa ti ṣe.
Said the Lord has done it.
Wọ́n dẹ̀ padà ní tiwọn.
And they went back.
Ọba tó wá di ẹ tó lọ́wọ́ ní kó ṣe test kan sí bóyá ká tún wò pé bóyá nǹkan báyìí ni.
They asked her to do one test and for them to confirm.
Ní 13 weeks after.
13 weeks after, the result came out.
The result jáde. Wọ́n bá pè é kó ti jáde o.
And they called them that the result is out.
Ìyàwó ní kí lóun fẹ́ fi ṣe.
The wife said, "What does she want to do?"
Ọkọ ní já lọ gbà ká tọ́jú ẹ̀ pamọ́.
The wife said, "Let's collect it and keep it."
Gbogbo report burúkú látọ̀dọ̀ dókítà, Olúwa yí padà.
Amen. Every bad report from the doctor, the Lord reverse it.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ohun tí Olúwa bá sọ nípa rẹ ló máa ṣẹ.
Amen. Every good thing the Lord has spoken about you will come to pass.
Gba ìtọ́ni lọ́dọ̀ rẹ o.
Receive the leading from Him.
Ìgbà tí wọ́n dọ̀dọ̀ dókítà, wọ́n fẹ́ máa lọ, dókítà níwájú pé kó wá.
And after they got there, they were about to leave, and the doctor asked her to come.
Pé kó sùn sórí crutch.
They asked her to sleep on the cross.
Wọ́n yẹ̀ wò.
They diagnosed her again.
Wọ́n ní kó lọ ṣe scan.
They asked her to go for scan.
Wọ́n wá débẹ̀ pé ọmọ rèé.
And they saw baby.
Ó ní òun ò lóyún.
She said she's not pregnant.
Ọlọ́run ti ṣe é.
The Lord has done it.
Ah, Ọlọ́run máa bá wọn náà ṣe é.
Amen. The Lord will do yours.
Gbogbo tí wọ́n ní kò ṣeé ṣe fún ọ ní ọdún tó kọjá 2023.
Every good thing that they said it cannot be possible for you in 2023.
Pẹ̀lú àṣẹ ìpè lórí mi.
With the authority of calling upon me.
Mo fi orúkọ Jésù sọ̀rọ̀ pé ó máa ṣe é ṣe fún ẹ lọ́dún yìí.
I use the name of Jesus to decree. Amen. That it will be possible for you this year.
Wàá gòkè lọ́dún yìí.
Amen. You will mount the top.
Wàá ní lọ́dún yìí.
Amen.
Wàá bímọ lọ́dún yìí.
Amen. You give birth this year.
Wàá níyàwó lọ́dún yìí.
You will get married this year.
Wọ́n náà lọ́kọ.
You will have your own husband.
Wàá ralẹ̀.
You will buy your own land.
Wàá kọ́lé.
You will build your house.
Wàá ra mọ́tò.
Amen. You buy your own car.
Wàá débi tó ń lọ.
Amen. You will get to your destination.
Wàá dẹni ìgbàlà.
Amen.
Wàá yè.
You shall be saved. Amen.
Ó dẹ̀ ní kú.
You will live and you will not die.
Àmín.
Amen.
Nítorí Dáfídì béèrè fún ìtọ́ni.
Because David inquired and the Lord led him as he will go in order to recover his things.
Olúwa sì tọ́ bí ó ti máa rìn láti rí àwọn nǹkan rẹ̀ gbà padà. Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Olúwa yóò tọ́ ẹ síbi àyè rere.
The Lord will lead you to a good place.
Ìwọ máa rí ìtọ́ni ẹ̀mí mímọ́ gbà.
Amen. You receive the leading of Holy Spirit so that you can receive in Jesus.
Kí o lè rí gbà lọ orúkọ Jésù. Ní orúkọ Jésù, o ò nìkan dá ìrìn àjò rẹ.
Amen. In Jesus' name, you will not be left alone.
Olúwa àwọn ogun yóò pẹ̀lú rẹ ní orúkọ Jésù.
The host of heaven will be with you.
Gbọ́ mi.
Hear me.
Tí Ọlọ́run bá ti ṣèlérí fún ọ pé ojú mi yóò máa tọ́ ọ.
Once the Lord has promised you that my eyes will guide you.
Àwọn ni Ọlọ́run máa ń mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀.
They are the one that the Lord will fulfill his promise in their lives.
Ní àwọn ọ̀rọ̀ Psalm 116 verse 8.
The word of Psalm 116 verse 8.
Ẹ mẹ́ta ni.
Three things.
Ó wí pé nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú,
For thou hast delivered my soul from death, my eyes from tears, and my feet from falling.
ojú mi lọ́wọ́ omijé, àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Nínú ìrìn àjò rẹ ní 2024, Olúwa yóò gba ọkàn rẹ lọ́wọ́ ikú o.
In your journey in year 2024. Amen. The Lord will deliver your soul from death.
Ikú òjijì kò ní pa ọ́.
Sudden death will not kill you.
Wọn ò ní kéde ikú rẹ ní 2024.
Amen. They will not announce your death in year 2024.
Wọn ò ní sìnkú rẹ ní ọdún yìí.
Amen. They will not bury you this year.
O ò ní di ẹrù àrùká.
Amen. You will not become a burden.
Ikú wọn kò ní rìn sí ibi tí ikú ti ń pa.
Amen. You will not walk where there is death.
Olúwa yóò gbójú ẹ lọ́wọ́ omijé.
The Lord will deliver your eye from tears.
Ní 2024, ìwọ kò ní rí ogun ẹkún.
In year 2024. Amen. You will not shed tears.
Ọ̀tá kò ní gbomijé lójú rẹ.
Amen. The enemy will not make you cry.
Ìwọ kò ní fi omijé kíkorò ìrìn àjò ọdún 2024.
Amen. You will not embark this year with tears.
Ní orúkọ Jésù, ìwọ kò ní fi ẹsẹ̀ kọ́.
In Jesus' name. Amen. You will not Amen.
Ìwọ kò ní ṣubú fún ọ̀tá yọ̀.
The Lord will not slip You will not become a burden.
O ò ní di ẹrù àrùká. Àìsàn ò ní ṣe ọ́.
Amen. You will not fall sick.
Ọfà ò ní bà ọ́.
You will not be attacked.
Ọ̀nà rẹ ò ní dàrú.
Amen. Your ways will not scatter.
Ní orúkọ Jésù, èṣù kò ní gba tọwọ́ rẹ dànù.
In Jesus' Devil will not take away what you have.
Ìṣubú kò ní tọ́ sí ọ.
You will not fall.
Nínú ìrìn àjò rẹ, àánú Olúwa máa dì ọ́ mú.
In your journey, mercy of the Lord will hold you.
Ní orúkọ Jésù, ojú Olúwa kò ní ṣí kò lára rẹ.
In Jesus' name. Will not be taken away off you.
Àmín.
Amen.
Pèmí kí n gbàdúrà fún ọ.
Call me so that I'll pray for you.
Bàbá, mo ti jíṣẹ́ tó rán mi.
Lord, I've delivered your message.
Kí àwọn èèyàn yìí mú tọ́ wọn.
Lord, hold these people, lead them.
Má jẹ́ ó sọnù lọ́dún yìí.
Don't let them go missing.
Ọlọ́run ò ní fiwájú rẹ sílẹ̀.
The Lord will not leave your presence.
Àlàáfíà ní fún ọ.
Peace be unto you.
Orúkọ mi ní Olùṣọ́ Àgùntàn Raphael Adébẹ̀gà Táíwò JP tìjọ Resurrection Bible Church.
My name is Pastor Adegboyega Taiwo JP of Resurrection Bible Church.
Pèmí kí n gbàdúrà ọdún fún ọ.
Call me so that I'll pray for you.
Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
Wá church tó dá láti máa lọ.
Look for a good church, a living church, very close to you.
Tàbí tó wà lágbègbè ìsàlẹ̀ ìgbè yìí máa wá. Ọlọ́run ọ̀gá yóò gbọ́ tirẹ̀ lọ́dún yìí.
The Lord of hosts will hearken to your voice.
Pèmí kí WhatsApp rẹ, pèmí kí n gbàdúrà fún ọ. Àbí kí n send message sí ọ.
Call me so that I'll pray for you. I will send the message to you.
Àlàáfíà.
Peace of God.